Débi pé kábíyèsí ìgbà kábíyèsí sọ fún commissioner of police pé kọ̀ọ̀kan wọn.
Àbí?
Àwọn Ayílára family àti Yunus ní ẹ jẹ́ kí Wọ́n wá kí wọ́n lọ yanjú ọ̀rọ̀ wọn.
wọ́n lọ yanjú ọ̀rọ̀ wọn.
Àwọn commissioner of police yìí, àwọn pàṣẹ wọ́n ṣe the next following week tí wọ́n padà lọ báyìí, Yunus Sọlé àtúmọ̀ court injunction lọ fún commissioner of police ni.
Ah ah.
Wípé wọn ò ní àṣẹ láti dá sí ọ̀rọ̀ òun. Níwà ó ti sọ lórí mọ́mbà ní pé Ṣọ̀ún ló fi
Ẹ gbèsè àwọn ló ṣe kí ni?
Ṣọ̀ún ló fòun jẹ.
Bẹ́ẹ̀ ni.
Olóyè kan bẹ́ẹ̀ lòun.
Bẹ́ẹ̀ ni.
Ó fi hàn tí ẹjọ́ bá di òun tí Ṣọ̀ún bá ti ní kó wọ́n máa jẹ lọ. Òun jẹ lọ nù.
Ẹgbẹ́ aṣọ yìí máa mú gbogbo bí ó jẹ́ ògbọ́ dọ́ranyàn Allah ètò ọlọ́run wá nù. Allah.
So because àwọn èèyàn tí wọ́n máa ń sọ̀rọ̀, àwọn èèyàn máa ń wò pé àbá ní kèéta rẹ̀ tí wọ́n fẹ́ fi kèéta rẹ̀ yìí.
Alẹ́ ní tí ò ní ọpọlọ ní ó sọ yẹn, ẹni tí ò ní làákàyè kankan ní ó sọ yẹn, tẹ́mi yẹn sọ yẹn.
Ṣé Gbogbo tí mò ń sọ pé bí
Pẹ̀lú gbogbo tó wà nílẹ̀ yìí lèèyàn máa sọ pé ẹnìkan ṣe kẹta, ẹnìkan bá ń sọ tọ́ọ̀rọ̀ bẹ̀ wọ́n máa ṣe o.
So ṣé máa wọ́n ń lo àwọn èèyàn mọ́lé ìyẹn ṣe ilé commissioner of police yẹn tí court injunction tó ń padà jáde táwọn commissioner of police táwọn fi ní àwọn olùdásọ̀rọ̀ yẹn mọ́. Ẹjọ́ yẹn làṣírí pé wá lọ open ní personal savings account pẹ̀lú ọkọ̀ Central Mosque Ìgbàgbó.
Ìyẹn dání.
Hello?
Ta ló open personal account pẹ̀lú orúkọ Central Mosque?
Ó open personal savings account pẹ̀lú phone number àti NIN rẹ̀.
Ìyẹn Imam Tọ́líà.
Ibà pẹ̀lú orúkọ Central Mosque Ọjà Gbó ní UBA. Evidence proof wà nílẹ̀ o, document yẹn wà lọ́wọ́ títí tèmi o. Wọ́n mọ̀. Gbogbo ní ọba ti gbọ́rọ̀ mi pé mi lẹ̀ ń bá sọ̀rọ̀, wọ́n ti rò pé káì nǹkan tí ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀ yìí
Ètò ọ̀rọ̀.
Yóò máa gbé lẹ́sẹẹsẹ ni, kò ní fìkan pé méjì torí pé ọ̀rọ̀ tí mo wà ní ẹ̀yìn tí mo wà ní ẹ̀yìn.
Of course.
So personal savings account yẹn tó open.
Láì ṣe pé, ẹ má bínú, láì ṣe pé mọ́ṣáláṣí ò lákàntì tẹ́lẹ̀.
Special Committee on Islamic Affairs ní ràn ní àkáǹtì mọ́ṣáláṣí láti má 40 years.
Of course.
Ẹ gbọ́.
Àgbọ́yé.
So ìwé wà nígbà tá a padà rí personal savings account yẹn tó kùn yẹn, a padà sí pé accumulative credit inú accumulative amount inú àkáǹtì yẹn is over ₦13 million.
Náà.
Nínú ìkọ́lé àdúgbò 75.6 million sẹ́nìkan tá a mú kọ rẹ̀ tí ò tí
Ẹ tún àárín yẹn sọ, ẹ tún àárín yẹn sọ.
Nínú ìkọ́lé àdúgbò sẹ́ndì 5.6 million sẹ́nìkan. Alẹ́ ni tó send 3 million sí, alẹ́ ni tó send 800,000 sí, alẹ́ ni tó send 1.5 sí.
Láti inú owó àkáǹtì mọ́ṣáláṣí.
Láti inú owó àkáǹtì mọ́ṣáláṣí.
Without anybody, without any.
Èyí ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí èèyàn torí ìyẹn wà nínú case tó wà ní court.
Nah. Ọ̀gá.
Ṣé mo Nàìjíríà láwà tó
Of course.
Eléyìí bá wọn. So, àwọn ọlọ́pàá wá ń ṣe investigation lórí ìyẹn. Nínú ìtọ́lẹ̀ àti wá ń sọ pé Àwọn tá à ń query òun a ní àṣẹ, àwọn tó láti ní Special Committee on Islamic Affairs.
Ìyẹn ẹ̀yin. Naam. Hello?
Ẹ̀lú jẹ́ ìgbọ́n mi fẹ́.
Ẹlẹ́yin ò láṣẹ, àwọn Special Committee for Islamic Affairs ló ní àṣẹ láti query àwọn lórí ẹ̀.
Láti query àwọn lórí ẹ̀.
Can you imagine?
Àwọn wá ń sọ fún pé sáwọn yẹn nìkan ni mùsùlùmí. Níwọ̀n àwọn tá à ń sọ̀rọ̀ wọn tó Special Committee on Islamic Affairs yìí, olówó ni wọ́n. Ọ̀tọ̀kùlú ni wọ́n. Tó tí ní 13 million ni wọ́n mọ̀ wá, ẹgbẹ́ 13 million ni wọ́n mọ̀ wá bọ̀ ọ̀rọ̀. Bàbá wa táwa jẹ́ mùsùlùmí dà mọ̀ pé 13 million ó ní tó ṣe nínú
Kì í ṣe ọmọdé owó. Ah, wàláì.
Táwa rí i pé ibi tẹ́ ẹ tó wá ná sí kì í tó wá sára mọ́ọ̀kì yìí.
Àwa níwádìí ẹ̀kẹ́. Àwádìí ọ̀mànà.
Àwa rí i pé wọ́n ń tẹ́ 5.6 million sẹ́nìkan ẹnìkan táàgbó tí ò ti ṣe kankan fún Central Mosque.
Ẹ jẹ́ kó ṣiṣẹ́ kan mọ́ṣáláṣí tó gbowó iṣẹ́. Àbọ̀fẹ́ lọ ra building material kan.
Àwọn tí wọ́n fún ní àwọn tí wọ́n fún ní 3 million. Wọ́n á ní adákẹ́.
La ilaha illallah.
The only thing that pé wọ́n ná sí Central Mosque nínú owó yẹn ni bóyá 2.4 tí wọ́n fi ṣe painting.
Wọ́n fi ṣe painting.
Wọ́n dẹ̀ ná over 13 million to ₦26,000 ń bẹ̀.
La ilaha illallah. Over 13 million lákàntì kan tó dé, wọ́n wá sọ di 26 million láì tí lọ ọdún 5.
Kì í ṣe pé kó tó dé o.
Náà.
Ìgbésẹ̀ náà ló fún àkáǹtì yẹn o.
Wọn náà mọ̀ ń sọ. La ilaha illallah.
Gbogbo nǹkan sọ yìí, less than 1.5 year ni o. Bóyá less than a year, less than a year, less than a year ni na.
Of course.
Less than a year ni. Oh. Because Special Committee on Islamic Affairs ló sì ń rán mosque títí tó fi di ìwé bóyá bíi middle of 2023. So issue tó ṣẹlẹ̀ láàrin wọn àtàwọn Special Committee on Islamic Affairs lórí ọ̀rọ̀ àwọn bàbá Ayílára yẹn ní inú wàhálà ti dé. Ìjọba àwọn yẹn padà gbọ́ púpọ̀ lọ ọ̀lọ́ bail àwọn bàbá yẹn tó ń ti bó ṣe gbowó tó.
Ah ah.
Ó tún kọ pé tí ó tún kọ statement against wọn.
Allahu akbar. Irú àwọn bàbá bẹ́ẹ̀ ló máa forí jì ẹ́. Tọ̀rọ̀. Náà, ń gbọ́ yìí.
So nígbà tí ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ bẹ́ẹ̀,
Náà.
ṣe mọ̀ pé ó ti mú ọ̀rọ̀ issue owó tún ti wọ̀.
Bẹ́ẹ̀ ni.
So nígbà tí a ti wá di pọ́rọ̀ owó ti wá kàn. So wá ó ṣáwá gbà pé òun ò ní dá wa lóhùn. Àwa náà lè wọ́n ràn.
Nípa ẹ̀tọ́ ẹni tó yẹ kó máa challenge òun lórí ohun pòun bóun ṣe náwó mọ́sálásí tí gbogbo àwọn èèyàn dá ìṣòwò tí ẹnìkan.
Wàlá.
Allahu akbar.
The next thing tí ó padà ṣẹlẹ̀ ni pé
Náà.
He now went to summon a case against Kábíyèsí.
Wọ́n á lọ summon case against kábíyèsí ilé ẹjọ́.
With 34 count motion.
34.
Yà. Ọ̀gbọ́n bá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wà lẹ́yìn.
Ọlọ́mọdé bá àwọn ẹni òfò tó.
34 count motion.
Lórí pé kí ló ṣẹlẹ̀? Kí ló sọ pé kábíyèsí ṣe fáwọn gan?
Sọ̀rọ̀ pé kìí ṣe kábíyèsí, kìí ṣe Ṣọ̀ún ni ó fòun jẹ.
Ẹ̀ẹ́. Ṣàngó ló wá fún wọn jẹ.
Sọ̀rọ̀ kó ti pe Ṣọ̀ún council lẹ́jọ́.
Of course.
Kí kábíyèsí ó tó dé.
Bẹ́ẹ̀ ni, tó wá pé kábíyèsí gan lẹ́jọ́ báyìí.
Tó jẹ́ pé ẹjọ́ tó pe àwọn Ṣọ̀ún council yẹn, ó kún apology letter.
Ìdìbò apology letter lórí ìyẹn.
Ibà Alhaji Mọ̀nsúrù san 2 million owó lẹ́yà táwọn Ṣọ̀ún council gbà.
2 million.
Ibà fún case yẹn. Kóòtù tún charge rẹ̀, kóòtù tún fine rẹ̀ ní 50,000 damage, ₦50,000 damage táwọn Ṣọ̀ún council. That was 2023.
Allah.
So ó bá tún gbé kábíyèsí lọ ilé ẹjọ́ pẹ̀lú àwọn Ṣọ̀ún council again.
Ah, ah. Lẹ́yìn tí ó ti san owó kinní kọjá lórí nǹkan ó sùn wọn, ó sùn wọn.
Náà sábà kó bẹ́ẹ̀ fún yẹ kábíyèsí èsì ìdè.
Bẹ́ẹ̀ ni, àwọn Ṣọ̀ún nǹkan sùn nìkan ló sùn gbà yẹn.
Eléyìí ní ìsìn kábíyèsí ti wọ́n inclusive, kábíyèsí ti wá wà báyìí.
La ilaha illallah.
Naam, ibi tẹ́lẹ̀ ìdé òun nìyẹn. Ó kọ́ọ̀tì ni mo á padà pọ̀ wọ́n padà, wọ́n á continue ọ̀rọ̀ wa. Ìyẹn 46 minutes ló kù báyìí tẹ́ máa gbọ́. Tàbá ti gbọ́ tán láwa gba call, inshallah. Àárẹ̀ gba call yẹn fún one hour pẹ̀lú gọ́rọ̀ or 40 minutes, it depends.
Ẹ má bínú o.
Ọ̀dọ̀ yín ló ti kọ́ tàbí?
A ìmọ̀ bọ́dọ̀ mi ló di kóòtù, bọ́dọ̀ yín ni mo kàn dárí sí kóòtù rẹ̀.
Ẹ̀yà kò yé mi gan. Náà.
So, tí ó bá ṣe pé mi ní èèyàn lè bí nílé rẹ̀ tí mo àlàyé délẹ̀ délẹ̀ báyìí.
Allahu akbar.
Èèyàn ń ṣàlàyé délẹ̀ délẹ̀ báyìí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni ẹ ṣàlàyé fún gan.
Alábòsí gan ló pọ̀ nù wọn.
Wọn ò lẹ́sìn ẹ́.
Alábòsí gan ló pọ̀ nù àwọn tó àwọn èèyàn.
Àwọn alábòsí ló tún wà ní.
Allahu akbar.
Tó inclusive inclusion ti wà nínú
Kábíyèsí ti include.
charges tó make nínú charges tó make. Case yẹn wá wà nílẹ̀.
Allah.
Ó pe kábíyèsí. Ìgbà wọn tó rí pé case yẹn ò tún tó ló tún lọ initiate ọ̀gá tó bí wọ́n tún lọ pé another case pé Ṣọ̀ún kọ́ ló tún ní náà.
Ah ah. Pé Ṣọ̀ún ò láṣẹ lórí mosque nípa àwọn kan náà níbẹ̀.
Ipa àwọn kan wọn níbẹ̀ pé ní community ló ní. Meanwhile, ní 2022 tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, December 2022 tọ́rọ̀ yìí, ní 2022 tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀. Yusuf Adépọ̀jù àtàwọn oníyàwó mẹ́ta pẹ̀lú Elvis Suleiman. Gbogbo wọn wá sÓgbómọ̀ṣọ́. Wọ́n wá sọ pé àwọn ń bẹ lẹ́yìn rẹ̀, àwọn sì ṣetán láti gbé lẹ́gà mu lórí ẹ̀.
Àwọn èèyàn sì ń bí nǹkan rí.
Fine.
Bí ìka bí ìka ni.
Nígbà tó tún di
Wọn ní wádìí kan, wọ́n ṣàfẹ́ dá sí nǹkan lọ́nà àìtọ́. Má ṣe o.
Nígbà tó tún di 2023 tí kábíyèsí tó gbé tán, nínú ìfẹ́lẹ́ àti tún ìgbà yẹn ló lọ gbé àwọn mufti ìwò, àwọn ẹ̀sà òkè, àwọn
Alùsùnà gang. Àwọn claim Alùsùnà gang.
Àwọn ìgbà yẹn ní tún lọ gbé wọn wá.
Pé mú kí ìwọ́n padà ń sọ nínú Central Mosque ọjà wípé kò ní nǹkan ká ṣe pẹ̀lú ààfin lópin ìgbà tẹ́ni tó jẹ́ ọba tí ń bẹ nínú ààfin èyí ṣe mùsùlùmí.
La ilaha illallah.
Fídíò rẹ̀ wà o.
Kí ló máa dàrú torí ọba jẹ́ kìrìsìtẹ́nìsì kó má dá sí.
Ṣíra.
Sọ̀rọ̀ nu. Ah, la ilaha illallah. Má ṣe o.
Tó ìgbà tí bí wọ́n fi kábíyèsí lọ́jọ́ tán tí kéèyàn ti wà nílẹ̀. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni àgbọ̀n yín.
Yunus tẹ́lẹ̀ àti wọ́n ránṣẹ́ sí Dr. Imran Ẹlẹ́ àtàwọn ṣáìdì sítù àwọn wá Ògbómọ̀ṣọ́. Ìwọ́n tó ti pé wọ́n mọ̀ páálí sínú ó ti ń nítorí ara rẹ̀ jẹ́ ẹgbẹ́ bí páálí sínú náà. Torí pé ó ń wá.
Public sympathy. Public sympathy. Wow.
So gbogbo bàbá ń sọ yìí náà, àwọn tọ́ọ̀gì rẹ̀ wọ́n ń ṣiṣẹ́ náà o. Wọ́n tún wá aráàlú àwọn èèyàn, wọ́n bú wọn, bí wọn ṣe àṣàwò pọ̀. Ṣùgbọ́n tí bàṣọ ìgbà táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ tó lọ́dọ̀ kábíyèsí, wọn tó gbọ́ pé Yunus tẹ́lẹ̀ àti gbé kábíyèsí lọ sí kọ̀ọ̀kan.
La ilaha illallah. Bàbá ọ̀sẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀.
Gbogbo wọn ìdí ìmọ̀ tẹ́lẹ̀ ń gbà yìí. Wọ́n wá wá wọ́n tún Jímọ̀ lọ́dọ̀ rẹ̀. Àwọn wá fẹ́ lọ bá abẹ kábíyèsí. Bìkọ́ tí wọ́n ń gbé nígbà náà ni ọba kìrìsìtẹ́nì fẹ́ yọ ìmáàmù.
Mùsùlùmí máa mú gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń gbọ́ lórí social media àtàwọn tó wádìí.
Ṣéèbà.
Ìrẹ̀jẹ̀ tó máa gbọ́ bẹ́ẹ̀ náà bí inú ẹ̀ máa dùn gẹ́gẹ́ bí mùsùlùmí gidi, you understand?
Gẹ́gẹ́ bí mi.
Wọ́n dẹ̀ ní mọ̀ pé wrong narrative náà push jáde fáwọn èèyàn lórí media. Wow.
Ìgbà táwọn wá dà fún mi, kábíyèsí ọ̀sẹ̀ kan pé ọ̀rọ̀ tẹ́ wá yìí ní ìsìn ọ̀rọ̀ yìí ń bẹ́ ń kọ́. Adẹ̀ so ọ̀rọ̀ yìí ń bẹ́ ń kọ́, á sì gbọ́dọ̀ yanjú ẹ̀. Because ó lóun yìí ṣe lóye sàn sọ̀hún sì gbọ́ lóní mẹ́ṣáláṣí. A gbọ́dọ̀ yanjú méjèèjì. Meanwhile, barrister Yèpẹ́ ti ní ó ti wá sọ nínú Central Mosque Ògbómọ̀ṣọ́ pé ẹ mọ́ṣáláṣí tí wọ́n bá ti lè gba bísẹ̀ sílẹ̀ láì ẹ̀yin ó kọ́kọ́ ló mú náà.
Ìsọkúsọ sọ̀rọ̀ àwọn tẹ̀sọ̀. Ìsọkúsọ gbà.
Ìgbà tí wọ́n ń lo gbogbo fíìmù láti bẹ kábíyèsí tí ò wọ̀ ni Yunus tẹ́lẹ̀ tó wá arrange pé kí ní commissioner of police nígbà yẹn ó bòun àti kábíyèsí parí ọ̀rọ̀.
New commissioner of police, àbí?
Ibà ní Ọ̀yọ́ State nígbà yẹn. Wọ́n sì lọ sọ́dọ̀ commissioner of police tó kúnlẹ̀ fún kábíyèsí, fọ́tò ibi tó ti kúnlẹ̀ wà tí ń sunkún, àwọn tí wọ́n bẹ́ẹ̀ ní sunkún bọ̀tẹ́ ẹ bá ti rí ìkúnlẹ̀ fún fọ́tò yẹn, ẹ mọ̀ pé action speaks louder than voice.
Ó kúnlẹ̀ tí ń sunkún.
Ẹ ti rí i pé Ẹ̀fọ́ tí ń lọ ọba.
ń bẹ ọba.
Unfortunately, kò mọ̀ pé wọ́n snap òun níbẹ̀.
Gbogbo Ọlọ́run.
Ìgbà tí wọ́n délé tí wọ́n mọ̀ fún àwọn èèyàn wọn lábọ̀, wọ́n ní kábíyèsí ní inú àkókò mọ́bìnú kọ́dà ó burú débi pé kábíyèsí tó ń tọrọ mọ́ọ̀tì ní ọ́fíìsì commissioner of police yìí lẹ́nu wọn lọ.
La ilaha illallah. Tó sì jẹ́ pé rọ́nà ń pa.
Ìyẹn ló mú ààrẹ èèyàn márùn-ún ṣẹlẹ̀.
Ta ló arrest wọn?
Àwọn commissioner of police ni.
Ok, wọ́n arrest wọn lórúkọ ta ni?
Wọ́n arrest wọn lórúkọ Nigerian police.
Nítorí pọ́n parọ́ mọ́ kábíyèsí àti police.
Wípé kábíyèsí Petition wọn pé tọ̀, ṣé ẹ fẹ́ máa fẹ́ káwọn èèyàn máa bú yìí ni ní ẹ ti invite mi.
Pẹ̀lú Indictment burúkú. In fact.
So àwọn commissioner, àwọn Nigerian police wà wò pé à ní táwọn rò táwọn fẹ́ tù ẹ̀sùn bá iṣẹ́ tí máwọn lọ́wọ́ làwọn bá make arrest. So in fact, àwọn Nigerian police tún ní láti gbé seven point community jáde láti jẹ́ káwọn èèyàn mọ̀, because àwọn fẹ́ ṣe é ní pé ẹgbẹ́ á ṣe lábẹ́nú, pé kájà yẹn díẹ̀ lábẹ́nú ìlú ẹ̀jẹ̀ kú nǹkan sí. Àti wọ́n bá ti ẹ̀dá kí yọ̀mí sàmọ́ lágbára kí yájá tiẹ̀ bí gbẹ́ kò ní gbẹ́ nǹkan jàre ní kóòtù gan nígbà bá ti yanjú rẹ̀ ń bì á kàn gba judgement for future references ní.
Ó tó Ọlọ́run.
So àwọn bá gbé community jáde. So nínú community yẹn la ti wá rí i pé kábíyèsí ti sọ síbẹ̀ pé bẹ́ẹ̀ la ti wá rí i pé kábíyèsí ní he has to determine, give rulings on ife minor chief ni àti pé does ṣé mosque belongs to Ṣọ̀ún royal dynasty.
Wow.
So, ẹlẹ́ẹ̀kẹta sọ ọmọlé ayélujára ní tòótọ́. So the commissioner of police ní Owó town ní Yunus Sẹ́lẹ̀ àti lọ bá Aláàjì Túndé Badmus, aṣíwájú mùsùlùmí ilẹ̀ Yorùbá.
Ìyá rẹ̀ onímàlúù.
Ló lọ bá wọn lóṣogbo. No, aṣíwájú mùsùlùmí ilẹ̀ Yorùbá, Aláàjì Túndé Badmus.
Ó yẹ bẹ́ẹ̀ ni.
Aṣíwájú mùsùlùmí ti Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, Aláàjì Mọ̀lú ẹ̀ àwọn àlè gbàgbé tí wọ́n fojú wa ní Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ nínú sọ́lé àti torí pé wọ́n fẹ́ kí wọ́n ó létí òdodo.
Àwọn náà kọ́ bá yàgò yìí.
Tí ìṣọmọ ìlú wọn fẹ́.
Allah.
Wọ́n support àbòsí to the extent that gbogbo ọ̀nà là ń fi ń bá ọwọ́ wọn.
Allahu Akbar.
Àwọn tó ń gbá tí wọ́n wá kírun ní Central Mosque Ògbómọ̀ṣọ́.
Ó tó Ọlọ́run.
Wọ́n wá bá nínú sọlé àti ìṣe 2 years lọ́wọ́, wọ́n wá bá celebrate ní 2023.
Ó ga ọ̀. Dàrú ayé dé. Àwọn tá a fi ń joyè Islam náà lè ṣòótọ́. Má ṣe o.
So àájì Túndé Badmus, ìgbà táwọn wá sí conference Rábítà ní October last year, àwọn wá fẹ́ gbọ́rọ̀ yẹn lẹ̀. Of which issue ti ṣẹlẹ̀ kí wọ́n tó dé conference níjẹ̀bú Òde. Kí nínú ìfẹ́lẹ́ àti ti ní òun ò lè lọ bẹ mọ̀dúró.
Lẹ́yìn tó sọ̀rọ̀ sí wọn.
Wọ́n ṣàpàṣẹ èdè rẹ̀. Ẹ̀rọ ọ̀gbìn ẹlẹ́yìn tó ti sọ̀rọ̀ sí wọn, wọ́n ṣàpàṣẹ èdè rẹ̀. Ó ṣàlọ̀ ọ̀bẹ̀ wọn. But ṣé mọ̀ pé meeting Rábítà ni wọ́n wá, kì í ṣe meeting Markaz.
Bẹ́ẹ̀ni. Wọ́n kọ̀ ìyá bẹ̀rẹ̀.
Wọ́n ní ẹjẹ́ tẹ̀ ní ìsìn tó mùdírù náà ò lè rí ọ̀rọ̀ yẹn rù.
Of course.
Kìí ṣe issue Markaz ni à á yanjú, issue Rábítà là á yanjú.
Bẹ́ẹ̀ni.
So by then, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sÓgbómọ̀ṣọ́ láti takùn ti pọ̀. Gbogbo àwọn ajígini, gbogbo àwọn Sànúsí Lábíàjì, gbogbo àwọn babalágbé ni, gbogbo àwọn ẹ̀ka òkè oníyàwó mẹ́ta ni, Làbíbù Lágbàjì ni, Ádámà Tani ni. They just came in, took in. Èyí tí ó wọnú ìlú wa tí ó máa wá sọ̀rọ̀ sí wa, èyí tí ó dúró nílùú rẹ̀ tí ó máa sọ̀rọ̀. Kọ́dà òde wá sí ní òde wá sí. Ọ̀tọ̀ ni tí wọ́n fẹ́ lò ní ìṣe lóde wá sí. Àwọn ará Ògbómọ̀ṣọ́ ní ọmọ fún lépè.
Sọ̀rọ̀ téwà ni téwà wá nìyẹn gẹ́gẹ́ bí mùsùlùmí. Allah.
Èyí tó wá burú bẹ̀ ni pé àwa tí wọ́n ń fún lépè yìí náà ní èdè pé kéèké yìí ni wà wò.
Láéláé.
Wọn ò sì lè pé àti ń ṣàfà.
Àbí.
Torí báwo bá tilẹ̀ já àfa, àwọn bàbá wa, àwọn tá a tẹ̀lé, àáfà ni wọ́n.
Àfa sànsàn, alhamdulillah.
Wọ́n dẹ̀ ti ń kí Jímọ̀ bọ̀ lÓgbómọ̀ṣọ́ láti 1809 ní.
Allah akbar.
Èyí tá a ní tí Israel dispute ẹ̀ ní ta lẹ́sẹ̀rẹ̀ fún mi o.
Naam.
Láti ojú ayé ààrẹ tó yè di Àkànní Alébíoṣù, ààrẹ ọ̀nà kakanfò ẹlẹ́ẹ̀keje ni wọ́n ti bẹ̀rẹ̀ sí kí Jímọ̀ lÓgbómọ̀ṣọ́. Èyí sì ń bẹ lọ́sàn-án ààrẹ ọ̀nà kakanfò ńgbà náà ní ẹ̀yìn Àfọ̀njá. Ìwà ni wọ́n ti ń kí Jímọ̀ bọ̀ lÓgbómọ̀ṣọ́. Ọjà gbèrè Central Mosque àgbọ̀ kọ àkọ́kọ́ l'Ógbómọ̀ṣọ́. Central Mosque ẹlẹ́ẹ̀kejì ni.
Oh wow. Okay.
Ẹ gbọ́, Central Mosque inú ṣé kí n tún bọ̀ sí béèrè yín sà?
Naam.
Central Mosque ọjà gbèrè sí ìpè 100 years. Wọ́n sì ti ń kí Jímọ̀ bọ̀ l'Ógbómọ̀ṣọ́ over 200 years ni.
Allah.
Níbo wọ́n ti ń kí tẹ́lẹ̀? Ibì kan wọ́n sà ti ń kí.
Of course.
Wọn ká sì máa lọ kí inú igbó, àbí wọ́n máa lọ kí Jímọ̀ náà igbó ni.
Àbí o. Kò possible.
So ìmọ̀mù ẹlẹ́ẹ̀kẹta láti ní nínú sẹ́lẹ̀ àti yìí.
Nílùú Ògbómọ̀ṣọ́.
Nílùú Ògbómọ̀ṣọ́, ó sì ní mọ́mù kẹrin tí ó kírun ní Central Mosque ọjà gbó.
Allahu Akbar.
Sọ̀rọ̀ ìmọ̀mù mẹ́rin náà ló kí ìmọ̀mù ẹlẹ́ẹ̀kẹrin tí ó kírun nínú Central Mosque ọjà gbó ní ẹni tí ó fi tó ti wé èèyàn sínú pé Central Mosque ọjà gbó kọ́ ni mosque àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn aránṣọ òun ń ṣe dáadáa fún mùsùlùmí púpọ̀.
Allahu Akbar.
Ibi táwa ti ń kí ìdìdì wa lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà wọ́n rí tí ọgbà wa mọ́ ni wọ́n lọ bá wa gba ibi tí bínú ìtọ́lẹ̀ àti tí ń kí ìdì fáwọn èèyàn. Wọ́n dẹ̀ ṣe sọ̀gbé rẹ̀, wọ́n ṣe pínpín lórí ẹ̀.
Naam.
Kí mẹ́bí èrè pẹ̀lú ntàǹsọ̀.
Bẹ́ẹ̀ni. Ilé ayé lára.
Aláàjì Túndé Badmus tí wá dé conference.
Naam.
Ní ìgbà tó ti pé wọ́n dé conference, gbogbo àwọn tá a pè ní olówó, àwọn tí ń lọ alẹ̀ máwọn ilé ayélujára tó tí wọn bá ti gba yúnà sọ́lé àtìlọ́mọ ilé wọn, wọ́n gbé ìmọ̀ọ́mù kúrò ilé wọn.
Ẹ̀ẹ́n, àwọn olówó bí àwọn wo?
Àwọn sẹ́nitọ́ Adéjọba, àwọn Aláàjì Mọ̀nsúrù Èjìdí Àǹkó.
La ilaha illallah.
Kọ́dà tó jẹ́ pé wọ́n bú wọn jọ́ kan tí wọ́n búra wọn jọ́ kan tí wọ́n gbé àwọn sípè.
Ah ah. Tí o kàn yín tẹ́yìn gan kì í ṣọmọ inú ilé ibẹ̀.
Ìgbà tí ó di October last year tí wọ́n wá dé conference, inú ìfẹ́lẹ́ àti ti fọkànbalẹ̀ sí pé kò sẹ́ni tí ó wà conference yẹn mọ́ látògbómọ̀ṣọ́ tayọ àwọn tó ń fún pọ̀ wọn lẹ̀. Èyí ló jẹ́ kí ó ní káwọn aláàjì tó Badmus ó dá ọ̀rọ̀ yẹn lẹ̀ Nígbà àkọ́kọ́ conference yẹn níjẹ̀bú Òde.
Ìtọ́rọ̀.
Accidentally, incidentally or coincidentally, either of the three. Àwọn tí wọ́n jó lóyè nílẹ̀ Ògbómọ̀ṣọ́ àtàwọn tí wọ́n jó lóyè bàbá Ṣọ̀ún, wọ́n lọ represent Ògbómọ̀ṣọ́ ní conference. Ibẹ̀ ní bàbá bá wúlé ni wọ́n ti jáde. Fáwọn àti wá sọ pé wá o. Ń já àkún fásitì fún bì náà báyìí. Fátàbáyà ní Antusi ibùkọ́ mú bíjà àlàtí.
Wallahi.
Fàtúbù ìwú àlámà fàáltún náà bì ní.
Bẹ́ẹ̀ ni. Allah.
Ìyẹn wá ní ṣokùnfà fact findings táwọn arábìtà wá ṣe lÓgbómọ̀ṣọ́. Fact findings táwọn arábìtà wá ṣe ní November last year, November 4 and 5 last year. Sọ̀rọ̀ pé case yìí wà ní court.
Bẹ́ẹ̀ ni.
But the bone of contention ni pé àwọn ẹgbẹ́ nípa Adéṣeun ti sọ pé àwọn ọmọ rojọ́ lọ lógún ọdún ni.
Bẹ́ẹ̀ ni, of course, wọ́n ti sọ bẹ́ẹ̀.
Kábíyèsí wọn sọ fáwọn tí wọ́n rán wá fún fact findings yẹn. Wákìlì Mùsùlùmí Yorùbá làǹdí ń bẹ nínú àwọn tíìmù tí Rábítà rán wá. Láì mọ́mù ẹ̀fẹ́ ń bẹ nínú àwọn tí Rábítà rán wá. Bàbá Mufti ilẹ̀ Yorùbá wọ́n ń bẹ ń bẹ. Sheikh Abdulrazak Ìṣọ̀lá.
Bẹ́ẹ̀ ni.
Secretary General Bàbá Muhammad Alfaz ní ìsìn wọ́n ń bẹ ń bẹ, bàbá Abdulhaq. Àwọn àfọ àwọn olóyin ń bẹ ń bẹ. Àfọ àrẹ́tà lúmọ́kà àwọn ń bẹ́nu àwọn tó gbé kámẹ́rà tẹ̀lé wọn lẹ́yìn. So ibẹ̀ ni kábíyèsí ti wá sọ̀rọ̀ 20 million. Tí kábíyèsí ti sì ti mú pọ́ìntì méjì kan wípé èyí ni wọ́n ń pè ní ọmọ ìjẹbẹ̀rí.
Tí Màmútọ́lá pè lórí mímbà bẹ́ẹ̀.
Ìgbà
Allah.
Èmi ní sọ fún pé wọ́n fi bisikí tọ́ mi lẹ́nu wò.
Oṣù à ń bèrè 20 million lọ́wọ́ mi.
Àmọ́ ẹ̀ wo ó ti béèrè 20 million lọ́wọ́ mi fáwọn fámìlì rẹ̀ yìí o.
Allah.
Owó ni wọ́n ní. Ṣùgbọ́n gbogbo ń tẹ́ rí yìí ni ọba wọ́n níjà sí torí báwọn tí wọ́n rán yín wá àwọn gbogbo àfáàlẹ̀ Yorùbá lẹ pè é.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan mẹ́ta a ní ìdí ká yanjú ẹ̀. Àkọ́kọ́ ní bá ẹjú ni pé ta ní fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ. Bí báwọn ṣe wà ní pásítọ̀ làwọn.
Àbí?
Ṣùgbọ́n 95% fámílì àwọn mùsùlùmí ni wọ́n. So táwọn ọ̀bá wá dẹ̀kun last findings lórí àwọn ọ̀rọ̀ yìí, àwọn fámílì àwọn ọmọ wò pé bóyá nítorí báwọn jẹ́ pásítọ̀.
Àwọn ṣe dá sí, àwọn ṣe dá sí pẹ̀lú ẹ̀tọ́. Allah.
Gẹ́gẹ́ bí Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì tí mẹ́mẹ́ ni pé Central Mosque ọjà gbó a gbọ́dọ̀ mẹ́rin ní.
Àbí? Ó ṣe kókó.
Because àwọn fámílì ọmọ pé àwọn gbógun ìdílé àwọn ta.
Bẹ́ẹ̀ ni, ó tọ̀rọ̀ ni.
Ìdílé márùn-ún sì ní ń jẹ Ṣọ̀ún, ẹyọ kan tàwọn ń bẹ̀.
Allah.
Lẹ́yìn ọ̀kan ti tàwọn náà 90% ìdílé àwọn mùsùlùmí ni. So káwọn ọmọ ti lọ sílé yòókù káwọn wá sọ pé àwọn fi Central Mosque ọjà lólẹ̀.
Allahu Akbar.
Bóò ló ṣe rí lọ́dọ̀ àwọn yòókù táwọn ò ní jẹ lẹ́sẹ̀.
Àbí náà. Ìtọ́.
Ọba sì làwọn wá jẹ, àwọn ò wá ṣe pásítọ̀.
Ọba dáadáa, ọba tó ní làákàyè, alhamdulilah.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé a gbọ́dọ̀ yanjú rẹ̀ pé sọ́mọ ilé ayé lára ni ní tòótọ́.
Àgbọ́yé.
The bone of contention is there. Káyọ̀dé ní kọ́dà tá a bá fẹ́ fi méjèèjì ọ̀hún yìí ń lẹ̀, that very single bone of contention has to be established.
Of course. Allah.
So, fact finding sí League of the Month and Alphas yẹn ló wá shed more light lọ́pọ̀lọpọ̀ nǹkan lórí social media because live streaming ni. Ẹ̀lú jẹ́ ń gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ̀lú.
Mo ń gbọ́ yín dáadáa. Láì.
So ìgbà tí wọ́n á kù lórí ìyẹn,
Náà.
Ṣẹ́mọ̀ ó di December,
Náà.
Crazy Roots Carnival ń bọ̀. Gbogbo ayé ni wọ́n sá lórí pé kó má bàa wáyé torí pé nínú ìtẹ́lẹ̀ àtòní future níbi program kankan bẹ́ẹ̀. Olórí kábíyèsí ti wé láwà ní fún ìmọ̀ màbí.
Naam.
Àfẹ́tàǹsì rẹ̀ ti wà lọ́wọ́ ìlú.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo ayé ni wọ́n sá pé kó má ṣe é ṣe, Ọlọ́run ò gbà fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Àìgbà fún wọn Ọlọ́run àgbẹ̀fẹ́jú carnival tán. By then wọ́n transfer case lọ sí Ìbàdàn l'Ógbómọ̀ṣọ́.
Náà. Bẹ́ẹ̀ ni.
Gbogbo case tí wọ́n pè lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé nínú case tí wọ́n tún pè, wọ́n tún pe case pé kábíyèsí fún kúrẹ́rì tó ṣe lọ sí hajj tí ọ̀dà gbére.
Ìbájọ sọ ọ́ lẹ̀ tẹ́lẹ̀ ní táwọn náà sáyìn ni.
Ẹ́.
Ǹjẹ̀bí náà ti sáyìn pẹ̀lú kábíyèsí náà tẹ́lẹ̀ ni. Gbọ́n gbọ́dọ̀ máa gbà àṣẹ tó máa fẹ́ jáde kó ń lù ú. Kí ló dé tán sáyìn ìgbà tó máa ń pa àwọn nígbà tẹ́lẹ̀? Àbọ̀ ọ̀tẹ̀mọ tó jẹ́ ìsìlámù ni. Ọmọ tó ń pè ládéhùn mọ́ ni. Tẹ́ ẹ̀ bá nígbà láti bẹ̀rẹ̀ lẹ́ti sọ pé kò lè ṣeé ṣe o, kábíyèsí eléyìí máa fẹ́ le díẹ̀ o. Ẹ̀ sọ ń gbà yẹn wọ́n á ń dìsẹ́ wá lẹ́fẹ́ dìde máa jà. Ṣé bí Islam ṣe kọ́ wa nìyẹn ni? Ẹ wò, ẹ máa bọ́rọ̀ yín lọ bàbá mi.
So wọ́n tún fi lẹ́yìn náà create issue, wọ́n lọ kóòtù mú fún àwa lórí gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ọba lórí eléyìí.
Láti lè máa fi tag bàbá yẹn ní
Wọ́n ọ̀rọ̀ bá wọn láwọn wọ́n ní àwọn lẹ́nu wọn lọ́rùn fáwọn òtún.
Àwọn ṣe mùsùlùmí.
Tí ò bá ti kọ̀lọ̀bìjẹ́ àti sípè ìlú ẹ̀, ẹni tí ò bá ti kọ̀lọ̀bìjẹ́ àti sípè fún yàn. Òun ló sípè òun náà ní kọ́ máa forí ara rẹ̀ rú.
Of course. Sure.
So ìgbà tí ìyẹn wá ṣẹlẹ̀ láàrin yẹn, gbogbo àwọn yẹn ń ṣẹlẹ̀, gbogbo àwọn sìnẹ́rù yẹn ń ṣẹlẹ̀, wọn kálukú ń hà sí gbogbo káàsì tí wọ́n fún un. Ṣé wọn pé fúláàsì ni wọn kálukú mẹ́kì kárátà nínú gbogbo káàsì tí ó bá
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ wà ní ẹ̀.
So wọn kálukú wọn mẹ́kì kárátà nínú káàsì tí wọ́n fún wọn. Nígbà tó di February 6, ìyẹn bá tún bẹ̀rẹ̀ tí í ṣe bí wọ́n ṣe ṣe, wọ́n tún lu ní àfáà wà kan mọ́lé, wọ́n tún lù ìyá wọn.
Olùyà wọn.
Mọ́ ilé kí.
Ah ah. Kí ló dé tó bẹ́ẹ̀? Kí nìyẹn ṣe fún wọn?
Tímọ́tímọ́ lè léyìn o, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ lè léyìn o.
Kí nìyẹn ṣe?
Àràjì Bàṣírí, wọ́n ní nítorí pé ọ̀dọ́ rẹ̀ ni ìmọ̀ọ́mọ́ àbíbù máa ń dé sí tán bá ti dé láti lọ́rùn.
Ah. Ìyẹn kí nìyẹn ṣe wá kàn wọ́n pé wọ́n tún wá ń nà yẹn torí pé ẹni ókè wọ́n ti bí mi pé ìwọ ló ń wá bọ̀, ìwọ ló ń wá bọ̀ ẹni tí ó fẹ́ gba ipò mọ́ ìmáàmù Tọ́lá lọ́wọ́.
Nìyẹn Ọlọ́run Ọlọ́run kù sùúrù o.
Wọn wá ní lẹ́yìn nìkan, wọn ò ná àwọn ọmọ tí wù rẹ̀ nìkan o. Wọ́n tún na ìyá tó bí àfa.
La ilaha illallah. Ah, ah. Torí Ọlọ́run.
Ìyẹn February this year.
Ní February ní ọdún 2025 táwa yìí.
Ibà, February 6.
Inna lillahi wa inna ilayhi raji'un. Èwo náà tó support gbogbo àwọn àfàtọ́lé àyè ló lè gba gbogbo ohun tí wọ́n ń ṣe fáwọn èèyàn yìí? Èwo nínú wọn ló lè gbà á?
Meanwhile, Meanwhile, ṣé mọ̀ pé mo ní Yunus Sọlé àti competition, èyí Yunus Sọlé àtàtà àwọn èèyàn rẹ̀, wọ́n competition against mi ní lọ sí zone 11.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, zone 11 yẹn.
Lóṣogbo, èmi, ẹ̀gbọ́n àfọ àwa Muhammadu Bashiru yìí, Alhaji Yẹ̀kẹ́ Ìwọlẹ́lá, àti Secretary Special Committee on Islamic Affairs, Prince Abdulaziz Ọládì, Alhaji Prince Abdulaziz Ọládìran Ọládìyẹ Yorùbá yóò wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n fi petition gbé ní last year lọ sí zone 11 lórí ọ̀rọ̀ yìí, wípé access priority wo la ní tàbí lè pé Yunus Sọlé àti pé ó ṣe lè open personal savings account fún community party.
Àwọn tó competition yẹn ponú o, wọ́n gọ̀gán o ní mọ́sáàsì tẹ̀jọ́ belong sí. Ẹ mà ṣe o.
Wàláì.
Ẹ mà ṣe o.
So ẹni wọ́n competition against ẹ̀ ní last year, ẹ tún wá lọ lu ìyá rẹ̀ nílé.
Ẹ̀dùn àlọ́ lu ìyẹ́ ẹ̀, ẹ̀tún dáràn mọ́ràn.
Ní February ọdún.
Ìyẹn wá fojú rẹ̀ wò yìí. Ga.
Because nísìn ó gbogbo ókè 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 ẹ sọ pé à ń yarí, à ń fi à ń pé àgbà eléwo ló lè gbà nígbà tí Kàbísára kọ́ sórí media, nígbà tí Kàbísára kọ́ sórí media ní òní tó ní bàbá tèmi kú ẹni fi kúrò ní Central Mosque ọjà gbó tí mò ń tí wọ́n ń di látọ̀dún 4 tí wọ́n ti ń sọ pé ẹni tí bàbá mi fi kú jẹta.
Ta ló lè gbà Àbí?
Àbí bò la kọ̀wé ṣe bò ọ̀nà wo la gbọ̀wé fi fẹ́ kó Central Mosque jẹ lójijì 20 ọdún.
Ó ga.
Meanwhile, ó lémi náà kó Central Mosque ní, ó ní náà gbowó ní Central Mosque ní. Mo wá ní kí wọ́n bí léèrè, kí wọ́n bí àwọn tí ń bẹ lẹ́nu Central Mosque léèrè pé ó di jẹ́ òtí mo bá wọn gbé pákó tẹ̀bí láì ní Central Mosque ọjà gbó.
Allahu akbar.
Àbí pé ọ̀nà tí wọ́n lè gbà pé àbí táwọn special committee on Islamic àti wọ́n wá sọ pé ẹ̀yìn àwọn ní kí n lọ sí ìgbowó ní báǹkì ìgbòho ẹ̀.
Báǹkì. Allah.
Níbi pé wọ́n tún padà wọ́n padà ní wọ́n criticize àwọn àfàbàṣírò àti ìdílé wọn, wọ́n tún tì wọ́n mọ́lé.
La ilaha illallah.
The case is not determined, is not decided, is not determined till now.
Allah.
Kó tó tó wá di inú Ramadan ọdún yìí.
Náà.
Nígbà tó rin gbogbo ọ̀nà tó rí pé kò lójútùú, ló tó wá bọ́ sórí nọ́mbà yìí tí tó ń láṣẹ. Gbogbo àwọn èèyàn tí tó ń láṣẹ kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó ń rọ́ náà lọ mọ́. Ó fẹ́ sọ ọ́ di kọ́ máa instigate àwọn èèyàn against the hatred, kọ́ máa hate kábíyèsí pẹ̀lú ọ̀rọ̀. Instigation ni of hatred.
Ìlà.
Yeah.
Ọ̀wọ́n nígbà náà wọ́n wàá mú un tó wá ta bá Christian Association of Nigeria. Lóṣù náà.
Can you imagine?
Toró ti mọ̀ pé àtúní kí ìdí lẹ́yìn òun.
Bẹ́ẹ̀ ni.
Meanwhile, ó ti fi ìdí tó ti ń kí ibi tó ti ń kí ìdí.
Ó ti fi gba owó lórí nọ́mbà yìí fáwọn ṣe àwọn fẹ́ ṣe fence. Hello.
Mo ń gbọ́ yín, àgbọ́yé ẹ̀.
Inú ẹnìkan fún ní ₦5 million káàdì transfer lórí pé wọ́n fẹ́ ṣe fence ibẹ̀ yẹn. Bọ̀dí ibi tó fẹ́ ṣe fence rẹ̀, ó ní papers rẹ̀ lọ́wọ́.
Allah.
Àwọn èèyàn wá ń retí project yẹn tó ti ẹ̀ bẹ̀rẹ̀, even tó ti lọ dáyé ìgbà àti block sórí ẹ̀. Ìgbà àti block tó ló jẹ́ pé èyí bí ilé ìpẹ́ 2,000 ní ọ̀nà ló jẹ́ àwọn block tó ń pè 1,000.
Allahu akbar.
Àwọn èèyàn wá retí tí wọ́n bẹ̀rẹ̀ project yẹn, wọn ò rí.
La ilaha.
Làwọn wá pèlú rẹ̀, ẹni wọn á sọ pé àwọn tọ́rọ̀ wà lọ́wọ́ wọn, àwọn máa parí ìjà, táwọn bá ti parí ìjà, àwọn ó bẹ̀rẹ̀ project yẹn. Èlò òbí wa bẹ̀rẹ̀ sí fòkàtì wọn rẹ̀ wọ̀rọ̀ sí fòkàtì pé kábíyèsí ní ń da àárín àwọn mùsùlùmí sí àwọn fẹ́ jẹ́ ṣe project ńláńláńláńlá ilé ìdìyí tó wà ní ọ̀npáànù wọn ò dáwọn orí ṣe.
Lọ́nà wo náà fi jẹ́ ẹ̀rí ṣe? Àbẹ́yìn gan lẹ̀ ń dà nǹkan rú mọ́ra yín lọ́wọ́. Ẹ wá yanjú nǹkan, ẹ lọ yanjú nǹkan pẹ̀lẹ́ bí ẹ wá sọ gbogbo ẹ̀ di ẹ sọ di Allahu akbar.
Meanwhile, àwọn Federal Committee on Islamic Affairs, àwọn ni the identified body ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí pépà rẹ̀ dẹ̀ wà lọ́wọ́ wọn. Èyí tó wá ṣe nínú Ramadan ọdún yìí, ìyẹn ló wá escalate much of the things.
Allah.
Ṣé by then àwa náà ti wá nínú ẹ̀ pé àní bí ọba wa, àní bí ọsọ wa lẹ́nu pẹ̀lú ọba wa.
Àbí?
A sì ní bí ọba ti wá jẹ́ lọ́dọ̀ kábíyèsí.
Àbí o.
Torí pé bọ́bà bí àtúfáàní wọ̀, àwọn ò níbi tá a sá lọ. Lóbi tó bẹ́ẹ̀ ṣe rí mi yìí, wọ́n mẹ́jọ mi dé government house nìbàdàn. Wọ́n fẹ́ wọ́n kọ petition ní against mi, but àwọn officers ní eléyìí ò ń ṣe blogger náà.
Àbí o.
Kò dẹ̀ ṣe voice over.
Allah.
Kéèyàn máa kọjá lọ kí wọ́n sì máa lẹ̀kọ̀ láti inú Central Mosque kọjá gbó máwọn èèyàn ń ta lọ́jọ́ ọdún.
Má ṣe o.
Ẹ dákun, ṣé Central Mosque ọjà gbó ni kwari tí wọ́n ti ń fọ́ àpáta? Wọ́n wá sí pé láti inú ibẹ̀ ni wọ́n ti ń lẹ́kọ̀ọ́ jáde.
La ilaha illallah. Ṣẹ́jọ́ wa ni ṣèbí tó ń gbọ́ lẹ́nu ìmáàmù ló ń fa tọ́kàn wọn fi le koko tán fi ń ṣe tán ṣe.
So
Instigation of hatred, instigation of war, instigation of enmity náà ń ṣe yẹn náà.
Tó bá àti ìyàtọ̀ sórí nọ́mbà yìí, àìmọye òde ló ti lọ. Kéèyàn máa sọ ní ojú wa àti pé Ògbómọ̀ṣọ́ seated on gunpowder.
Ah.
Any moment ló dẹ̀ lè explode. Any moment from now ló lè explode.
Of course, la ilaha illallah.
Ẹ̀rọ kalẹ̀ ní.
Allahu akbar. Wọ́n ní Ògbómọ̀ṣọ́ seated on bomb gunpowder.
On gunpowder.
Ah ah. Ìmáàmù tọ́lẹ́ náà ló sọ̀rọ̀ ẹ̀.
Lójú agbóni náà lóde wáàsí.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Bíbí rẹ̀ wà náà. Kó tó tún wá competition against Imam Habib.
Ìyẹn ìmáàmù ilé Ayélára.
Ibà.
Lọ sí DSS.
Ó mà ṣe o.
Attempted to commit trouble in Ògbómọ̀ṣọ́ land.
Lọ́nà wo? Ẹni tó yẹ kó petition tó ń petition yẹn. Ìgbà tó ti lérò fóun láwọn èèyàn lẹ́yìn, àwọn ẹni ìkà tó kójọ tí ó mọ̀. Àwọn tó fẹ́ ba èèyàn jẹ́ tó kójọ tí ó mọ̀. Allah.
So,
Mà ṣe o.
Meanwhile, ṣé ti sọ lórí nọ́mbà yìí pé òun wọ́n máa wo ẹni tí bóyá òun ni ìmáàmù ni, bóyá òǹtọ̀ òun ni ìmáàmù ni. Bọ̀dé kò sí ikú ọmọ ilé ayélujára ìmọ̀ ní mo ṣe ń sọ fáwọn èèyàn pé ẹ má dá àwọn ayélujára lẹ́bi tí wọn ò bá pe yúrò ìtàlẹ́ àtìlẹ́jọ́.
Of course.
Ẹni ó bá ẹni wọn bá bà ló kọjá ní ọ̀lọ́ kọjọ́ pé lágbájá bà mí ló kọjá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ báwọn ayélujára wọn ní ìsọmọ àwọn. Kí ló dé wọn ò pé ayélujára lẹ́jọ́ tí ń fi pe ṣọ̀hún nǹkan sùn lẹ́jọ́ tí ń fi pe ẹjọ́?
Àbí ilé ẹ̀kọ́ pè lẹ́jọ́. Wọ́n dìfẹ́ wọn kúrò sọ pé òkè ṣe ọmọ ilé àwọn.
Àbí?
Allah.
Ẹ̀wọ̀n lọ pé ẹ kí ló dé táwọn ayélujára ń sọ̀rọ̀ lórí social media tí wọn ò lè lọ gbọ́ ẹ̀rí ẹjọ́ orí social media ní nígbà náà ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Ìbẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ nítorí ìyá àwọn èèyàn yẹn tó ní làákà ènìyàn.
Ah. Láti máa ń waste time ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Allah.
Ọ̀rọ̀ káyàtà ti ń lọ lọ́wọ́ ní court.
Naam.
Kódà ní another the court sitting tó máa wáyé ní
January àbí December yìí?
December 8.
Mo gbọ́ pọ́n ní December, January, February.
Ibà wọn láwọn fẹ́ amend àwọn motions àwọn.
Ah, ìyẹn àwọn tó gbẹ́jọ́ lọ kóòtù. Ó ti ń yíwọ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo ẹ̀ mọ́ ń gbọ́.
Àwọn ọ̀sán tó yí ẹjẹ́ àwọn báwo yìí ká dájọ́.
Àbí?
Kò yìí. Ẹni àwọn ọ̀gbọ̀n tó yíwọ́ mọ́ wọn lọ́wọ́.
Má ṣe o. Àbòsí ò lérè.
January 22, January 22, another trial àti February 4.
Náà. Mo tẹ̀ gbọ́ pọ́ question kan nínú ẹjọ́ tó ń lọ láàsì tí ò rí dáhùn dáhùn sí gbogbo ẹ̀. Tó ń gbọ̀n, tó ń làágùn lórí.
Gbogbo wọn náà Gbogbo wọn náà kò
Allah.
Gbogbo wọn náà kò séyìí àbí ọ̀rọ̀ tá a bá dé ní pé ẹjẹ́ wọn jẹ́ bí wọ́n bá yọ àwọn wọn mọ̀ tí wọ́n jẹ́ rí fẹ́ yọ.
La ilaha illallah.
Ṣé kò sọ̀rọ̀ àbòsí àwọn ẹni ọlọ́jẹ́jọ́ ń kọ́?
Allahu akbar. Allahu akbar.
Ṣé kò sàbòsí báwọn?
Allahu akbar. Ìyẹn àwọn tó ń lẹ́nu tẹ́lẹ̀ wọ́n ti ń yẹnu padà. Tó Ọlọ́run. Gbogbo ayé ni ó gbọ́ lè. Bi'iznillahi ta'ala. Má ṣe o.
Lẹ́ẹ̀ bínú.
Ah, yọ.
Kò jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti jẹ́.
Allahu akbar kabira. Tó dúpẹ́ fọlọ́run. Ọba tí ó bọ̀ ńlá káì tó jẹ́ kẹ́ lè retain gbogbo àwọn information láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tí ẹ tó dé. Àlàáfíà tó pọ̀ Ọlọ́run bá ṣe fún yín. Ẹ̀mí gígùn Ọlọ́run bá ṣe fún yín.
Àmín.
Èmi náà tó jẹ́ pé òótọ́ kì í jẹ́ kí n rọrùn sùn, òótọ́ kì í fi mí láyà, kì í jẹ́ kí n sinmi tí nǹkan bá ti ń rí bá ti rábò sí nínú nǹkan.
Àmín.
Kò sí bọ́n bá ṣe máa bú mi tó. Èmi tí mo sọ lórí social media pé mi kọ̀kẹ́ bí bá mi jà torí n bá tọ́ bọ̀rọ̀ kan. Èmi ò ní bẹ́ẹ̀ bí jáde. Ẹ gbọ́ mi, èmi ò ní bẹ́ẹ̀ bí jà. Ṣùgbọ́n tẹ́bí bá kọ̀ yìí sí mi pé n tó tọ́ bọ̀ yìí sẹ́, àfẹ́ gbọ́rọ̀ kankan lẹ́nu àfẹ́, inú mi á sì máa dùn. Torí mo mọ̀ pé tí mò ń bá rí mò ń bá lọ yìí, ọ̀rọ̀ Ọlọ́run ni mo tẹ̀lé. Tọ́ máa darọ́ pọ̀ mọ́ òótọ́ lọ́lọ́run bá sọ. Èyí ṣe tá a wá máa wò yẹn kó máa darọ́ pọ̀ mọ́ òótọ́.
Wàláì.
Kódà lórí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo léèyàn tó pè mí jẹ̀ta tó jẹ́ ẹni mi gẹ́gẹ́, èèyàn mi, ẹ̀gbọ́n bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Ṣùgbọ́n máa respect ara wa. Ó bèèrè lọ́wọ́ mi pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lórí social media yìí, YouTube làwọn ti wò, ṣé mi ni mò ń post ẹ̀ ṣá? Mo lé mi kọ́ o, Ọlọ́run yẹn fi ń pawó o, ẹ̀yin náà fi kíní ìpawó. Mo lé ní àyọ́ rárá, Ọlọ́run má jẹ́. Mi ò jáde nítorí mo fẹ́ make owó lórí eléyìí. Mi ò sì ní ṣe. Kì í ṣe pé mi ò ní YouTube, but I will never Proclaim or mention pé mo fẹ́ gbé ọ̀rọ̀ yìí lọ sórí YouTube àbí kankan. Tó bá ti di bẹ́ẹ̀, mo ti kúrò lórí àníyàn tí mo fi bẹ̀rẹ̀. Ẹ gbádùn mi, ó ti kúrò lórí àníyàn tí mo fi bẹ̀rẹ̀. Àánú Ọlọ́run ọba tó ṣe fún mi níwọ̀nba, ó tó mi jẹ tí màá sọ pé mo lọ jókòó sí, mo lọ lórí YouTube. Rárá, àwọn tó ń ge àwọn nu àníyàn wọn nu pẹ̀lú Ọlọ́run ọba. Gbogbo tó bá ṣe lórí ẹ̀ bẹ̀rẹ̀ láàrin wọn àtọlọ́run ọba ni, ṣùgbọ́n láàrin èmi ò baynana wa bayna Allah, àníyàn tèmi kọ́lọ́n fi dá mi lẹ́jọ́ lórí ẹ̀. Tó bá ti já níyàn pé kọ́ máa fi òdodo fi borọ́ mọ́lẹ̀, kọ́ máa fi rọ́bò òdodo mọ́lẹ̀ yìí ni kọ́lọ́n dá mi lẹ́jọ́ tèmi. Wàláhì láàrin. Ṣùgbọ́n tó ní pé kí ni ẹ̀ níbi ìlú pé ó lè bẹ̀rẹ̀ sí kó padà ṣẹlẹ̀ sí ìlú míì tí ó padà fẹ́ tèmi gan fúnra mi. Tó bá wá mọ̀ mí lè dìde fódodo eléyìí, tó bá dọ̀la wọn ní kakún. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé mo dìde fódodo eléyìí nílùú kan, ìlú míì, tó bá máa ṣẹlẹ̀ nílùú mi, wọn ní gbèrò ẹ̀, wọn ní gbìyànjú ẹ̀. Wọ́n á ti wọ́n pé àà eléyìí ò ní gbà o, wọ́n ní eléyìí ò ní gbà o, kò ní yóò dúró tì í lọ́rùn o. Bó dẹ̀ ṣe yẹ kí gbogbo mùsùlùmí lọ, bó ṣe yẹ ká rí ni ẹ̀tọ́ Ọlọ́run ní ó ní wattaqu fitna la tusibanna zalamu khassa.
Tusibanna alladhina zalamu wa'lamu anna Allaha shadidul iqab.
Láì razim kẹ́ máa mọ̀ ń pọ́ bá lé níbi ìjìyà o, níbi ìmá fojú pa nǹkan tó máa búrẹ́gẹ́ lẹ́yìn wọ́n lálẹ́, kẹ́ máa fojú ẹ̀ parẹ́, kẹ́ máa fojú parẹ́, torí pé ẹ pé ayé mùsùlùmí kan, ẹ ti ní ìjọ, ẹ ti ní àǹkọ̀ ìjàmá kan, ẹ wá hate àwọn ẹgbẹ́ kan nínú ẹ̀sìn Islam, ẹ wá torí ẹ wá push a different narrative àwọn èèyàn ta, ẹ wá ń jẹ́ káwọn èèyàn máa hate àwọn tó fẹ́ sòdodo lórí ọ̀rọ̀ yìí. Pẹ̀lú ògbó Ọlọ́run, Ọlọ́run fún wa ṣe bìí ṣe láì tààlà. Gbogbo ń ta sọ láti bẹ̀rẹ̀, I think it's over 2 hours. Gbogbo ẹ̀ ń sọ wá jẹ́ 2 hours 44 minutes. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ọjọ́ Sátọ̀dé yìí máa bẹ̀rẹ̀ lórí ẹ̀ láti máa ẹ̀ jáde, inshallah. Nǹkan kan lèmi ò mọ̀ ṣe, èmi ò mọ̀ bọ́ ṣe ń yọ ọ̀rọ̀ kúrò, mi sì mọ̀ bọ́ ṣe ń fọ̀rọ̀ kún, èmi ò mọ̀ ṣe o. That's why mi máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, má sọ ohun tó fẹ́ káwọn èèyàn gbọ́n ta o, torí mi ò kí edit.
Ájì Ridwan.
Naam.
Àsìkò kí n sá pamọ́ ti kọjá lórí ọ̀rọ̀ yìí.
Wàláhì, ó ti kọjá. Wàláhì, àsìkò lọ́wọ́ eléyìí.
Ṣé ńgbà tí wọn ò wá rí mi pamọ́, tí wọn ò rí mi lé kúrò láyé mọ́, tí wọn ò rí mi lé kúrò ní ìlú ìjọ ẹ̀mú mi mọ́?
Allah. Allahu akbar.
Tó ni mo wá fẹ́ máa sá.
Allahu akbar. Ọlọ́run bá dìgẹ́ fún àwọn olóòótọ́ lẹ́yìn.
Ìgbà wọn dínà, ìgbà wọn dínà díẹ̀ mi gan-an tí wọn ò tí ní tó ṣe pé wọ́n jọ pé wọ́n ń gba báárà ni mò ń fi ń jẹun.
Allahu akbar. Tó tó Ọlọ́run.
Ẹ̀ sákò díẹ̀.
Allah.
Mi ò sákò díẹ̀.
Allahu.
Ṣé ní ìsìn tọ́lá òun ti wá ní pé ká ju àwọn gbà tí mo ti overcome ẹ̀ ni màá wá ni màá wá pé mo fẹ́ sá.
Alhamdulillah. Àbí o. Ọ̀dà. Inshallah.
Ẹ dákun, jẹ́ mọ time tí.
Ah, inshallah, of course.
Ẹ jẹ́ mọ time tẹ́ bá fẹ́.
Of course, inshallah. Inshallah. Ọlọ́run update yín, ṣe gbọ́, ẹ má worry. Ológun Ọlọ́run, jazakumullahu khairan khair. Ọlọ́run bá ṣe ẹ̀dá fún yín. Ọlọ́run bá kí láàbàlẹ̀ jù báyìí lọ, inshallah. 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 Jazakumullahu khairan jaza. Wa akhiru da'wana. Alhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam.
Tọ́, alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run, a sì fi ifá Nábì Muhammad sallallahu alayhi wa sallam, ọba tí ò fẹ́ rọ́, tó sì kọ̀rọ̀ fún gbogbo wa, tó ní ká jẹ́ ní òótọ́, ká máa sòdodo, tó ní ká má darọ́ pọ̀ mọ́ òótọ́, ká má fòótọ́ bọ̀rọ̀ mọ́lẹ̀, ká má sì gbé òótọ́ pamọ́ lẹ́yìn tá a mọ̀ pé òótọ́ lélẹ́yìí. Ọba náà la kí tó fún wa léyìí tá a tó gbọ́ yìí, tó tún fún wa gbọ́. Gbogbo àwọn tá a jókòó, tá a lọ àsìkò wa, tá a lọ data wa, tó sì jẹ́ pé níbi tí data wọn dé ń sìn, gbogbo alamọ ìta fi ń rà. Mo kí gbogbo wa o. Ẹni tó bá máa pè wọlé, àyè ti sílẹ̀ láti pè wọlé, ṣùgbọ́n ìbéèrè kan ní kẹjá àbíra wa. Ìbéèrè kan ló yẹ kẹjá àbíra wa.
Ṣáwọn ilé Ayílára ò tọ́ sí ẹni tó gbọ́dọ̀ gba justice lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ìkíní ni. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ ọ̀rọ̀ yìí, ǹjẹ́ ó kan bàbá wa Mùsùlùmí Jìdé láti dá sí ẹni tó fẹ́ yàn ní ìmáàmù nílé Ayílára, tó fi di ń pé àwọn ọ̀nà kọ́kọ́ gbé dìde ń pé ẹni tó bá máa yàn ó gbọ́dọ̀ ní PhD? Ǹjẹ́ yẹn wà nù criterion tó fi ń jẹ ìmáàmù tẹ́lẹ̀? Ẹlẹ́ẹ̀kẹta ọ̀rọ̀, tí ìmáàmù Tọ́líà tó bá mọ̀ pé ọmọ kọ ilé Ayílára làwọn lóòótọ́, èé ṣe tán fi sùn ilé Ayílára tó fi á jẹ́ kábíyèsí náà sùn, tó wá ń push wrong narrative fáwọn èèyàn ń ta wípé mi mọ̀ bẹ́ẹ̀ èèyàn ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi ṣá? Ẹ bá ń tẹ yes or no, ṣé ń gbọ́ mi? Ó dàbí pé àwọn èèyàn ń gbọ́ mi. Àfọwọ́ ọ̀rọ̀ kù tó pọ̀ TV, ó dàbí pé àwọn èèyàn ń gbọ́ mi. Téèyàn bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ ọ́. Mi ìfẹ́ máa sọ̀rọ̀ dànù, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. Ẹ gbọ́, nítorí n tó bá kẹ ẹnìkan lénìí, tàbá dákẹ́, tàbá ní òkàn wá, ṣe understand? Tó bá yá, yóò padà kan ẹ̀yin náà. Kódà lára àwọn kan tó send message sí mi, màá play audio ẹnìkan sí lára àwọn mi mọ stand ẹni yẹn, bí ó follow ń support Mama Ayílára lórí tó wà ń lẹ́ni or neutral person, I don't understand, but tó send voice note kan sí mi. Mo kàn wo voice note yẹn, mo kàn rẹ́rìn-ín ni pé, but mo reply ń tọ̀ wọn o, tí mo fẹ́ kó ń tọ̀ wọn lọ ronú lórí reply tí mo fún nígbà tó sẹ́yìn tó bá máa pọ̀ ní nọ́mbà tó máa pè sí, mo post, ẹ má pè any other number o. Màá play audio ẹni ẹ̀ ń sì mọ́ bọ̀ o. Ẹni ẹ orúkọ brother náà, brother náà Fiu Ọlánrewájú, ó send àwọn audio sí mi àkọ́kọ́ ni.
Assalamualaikum warahmatullahi. Ustaz, ẹ mọ̀ pé in life, when you are doing something, kò ń ṣe pé èèyàn nìkan ló wọ nǹkan yẹn. And talking from the psychological perspective, because nínú nǹkan tí mo discover in the interview, I watch your live video, I even downloaded them on YouTube to watch, to go through everything into two. I swear to God, whenever the Ayilara people are talking or when someone against Chief Imam are talking, I swear to God, a atom of support ó wà láàrin yín sí wọn. From anything they say, you believe in it. Okay, you are saying pé mama ti sọ pé àwọn òbí wọn sí ilé Ayílára. Where is the video evidence tí màmá ti sọ pé ìbímọ sí ilé Ayílára? Another thing, mind you, I'm not saying imam ipe ọmọ ilé Ayílára ni wọn, but you and I know, tí èèyàn bá ń kọrin tí ò bá dùn, olúwa rẹ̀ máa fi ti ara rẹ̀ gbọ́. Èmi ò sọ pé 100% àdínsì ọmọ ilé Ayílára ni wọ́n, but someone from Ògbómọ̀ṣọ́ also called you. He was telling you something. You are now throwing in a big question that you did not throw to other people that spoke against Imam. Who does that? That shows that you are biased. And a lot of couple with a lot of things being happen in the video. So that shows that you are not real at all on that particular matter. All the video you used to do, I do follow them. The Mudiru and Mufti matter, I follow the video, but this particular one showed how biased you are. Astaghfirullah Yasin, I'm not trying to say àwọn bàbá Rọ́bítà ọmọ òde wọn lẹ́bi níbi kíní o, but what I'm saying, what I will, my own opinion gẹ́gẹ́ bí ọmọ kékeré ni pé since the matter is in the court, àwọn bàbá ọba ti allow court kí wọ́n sọ fún àwọn Rọ́bítà Ògbómọ̀ṣọ́ fún tọkọ lẹ́tà sọ pé ẹ jẹ́ ká dúró tí kóòtù fi máa decide lórí matter ọ̀rọ̀ yẹn. Bàbá said it clearly. Ọkàn jọ pé ìṣòro tá a mọ̀ ní Nàìjíríà ni pé once you hear something, àwọn èèyàn ń gbọ́ ìtẹ́ni òun sọ lọ mọ́ àbí tó ń sọ bọ̀ wá, but particular place ibi tẹ́ni ẹ̀ Làá máa rí fọ́ fara bàbá sọ pé àwọn kọ́ làwọn máa yọ, àwọn sì kọ́ làwọn máa yọ, but ẹni tán bá mú wa iná ni àwọn máa recognize. They should have waited kí ilé ẹjọ́ kó fún kó dájọ́ pé this is the original imam of the Ògbómọ̀ṣọ́ land kó tó di pé tó bá jọ pé ilé ẹjọ́ bá sọ pé imam tó. Àwọn èèyàn kan, one stars, wọ́n sọ pé ó yẹ kí mọ́mú ti approach court, but nǹkan tẹ́mi expect ni pé ilé Ayélára gangan tí wọ́n ní ìmọ̀mù ìsọmọlé àwọn ẹ̀ kí wọ́n approach court lórí ọ̀rọ̀ yìí. Another thing is that ìmọ̀mù ọmọ kan tó ṣẹlẹ̀ láàrin ìmọ̀mù àti kínní astagfirullah, I don't know, maybe bẹ́ẹ̀ náà mọ̀ bọ́ẹ̀ mọ̀, but kí ló ṣẹlẹ̀ láàrin ìmọ̀mù àti ààrẹ àgọ́ of Ògbómọ̀ṣọ́ land tí mọ̀mù fi gbé ẹjọ́ yẹn lọ sí court? Àwọn kan tó ṣẹlẹ̀, kí ló padà ṣẹlẹ̀ sí? Òpin lágbájá lẹ́jọ́, òpin tàmọ̀dù lọ́gbẹ́, òpin lé lẹ́jọ́ pé adébí imam has approved the court. Nǹkan tó máa sọ ni pé kò bá jẹ́ pé àwọn family rẹ̀ ní sọ máa gbé wọn lọ ilé kóòtù yìí pé à ń darí kóòtù dé ká sọ̀rọ̀. All these things very clear. Tí wọn bá support èyí kí wọn mọ, although I have my bias o, but that does not hinder me from speaking the truth. Mi ò sọ pé gbogbo nǹkan tí àwọn Ayélára family sọ mi sọ.
Mo fẹ́ gbọ́ ogun tí brother yẹn sọ. Èmi ò sì ń ṣọmọ lórí lọ gbèsè wá. Mo sì fún brother náà lésì níwọ̀nba tí mo mọ̀ pé yẹ kí n fún lésì, torí ibi tá a lọ ayédèǹsì, mo ti realize pé ó dà ń pé àwọn èèyàn àmọ́mọ́ gbé làákà ìwálẹ̀ kán máa bá wa lò ó. Mi lérò pé àwọn èèyàn tá wà láyé lé ní, pápá jùlọ àwọn mùsùlùmí, lérò pé a fẹ́ lò làákà ìfúnra mọ́ bọ́. Mo dá brother yẹn lóhùn ṣá. Mo fẹ́ kẹ́ gbọ́ dáhùn mi bí a lè wúlò fẹ́ lómi tó tún ronú bí eṣinṣin bẹ́ẹ̀. Bismillah.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Brother Nafiu Ọlárẹ̀wájú, gẹ́gẹ́ bí orúkọ yín tí mo rí. Ọlọ́run ó ṣe dáadáa fún oníkálukú wa. Àkọ́kọ́ ni pé kò sí bí èèyàn máa ṣe nǹkan tó láyé tó máa jẹ́ pé bí ó máa expect kí gbogbo everybody kó gbà tiẹ̀ àbí kó support tiẹ̀ àbí kó tẹ̀ gbọ́ yé rárá, ó máa hard. You understand? Gbogbo èèyàn náà kọ́ ló gbọ́dọ̀ gbà tèèyàn. Èmi ò dẹ̀ ń bẹ náà kí gbogbo èèyàn gbà tèmi tẹ́lẹ̀. Kódà inú mi máa ń dùn tí bá ráwọn tó bá ń bú mi lórí tí bá ṣe. You understand? As long as tí n bá ti láàníyàn tẹ́mi fi ṣe. Now, ẹ̀ ń sọ ń sìn pé mi wà bias. Ẹ wá ní ọ̀nà tí mo gbà bias méjì ni mo rí tẹ mú wá. Àkọ́kọ́, ẹ sọ pé reaction mi nígbà tí family Ayélára tí mò ń bá sọ̀rọ̀ lórí fóònù, reaction mi tó máa sọ nǹkan kan tí Imam Tọ́líà bá ṣe, bí mo máa ń react, ó máa ń dàbí pé mò ń support ilé Ayélára. That's number one tẹ̀fẹ́ ní mo bias. Ẹlẹ́ẹ̀kejì, ẹni bias mi kejì ni pé mi ò fún àwọn ní evidence, video evidence, ibi tí ìyá ti sọ pé àwọn ò bímọ sílẹ̀ Ayélára, tó sì jẹ́ pé audio kínní, audio kejì lẹ gbọ́ tán sọ pé màmá aláwọn ò bímọ sílẹ̀ Ayélára. You understand? Ó máa ń yà mí lẹ́nu fáwọn mùsùlùmí ibi tá a lọ ayédè ńsìn àti lọ ayédè bíi pé bóyá a fẹ́ lò làákàyè mọ́ ni àbí a mọ̀ọ́mọ̀ a fẹ́ máa torí a fẹ́ máa fàbò ṣíṣe. You understand? Ẹ wà láyé, ẹ gbọ́ tí mo sọ pé mo pe ìmáàmù nígbà tèmi gbọ́rọ̀ lẹ́nu ẹni àkọ́kọ́. Kí n tó play rárá ni mo pe ìmáàmù kí n lè verify ṣé lóòótọ́ ni pé màámi yín sọ pé àwọn òbí sí láyé lára. Imam did not ready to talk to me at all. He's not ready to speak with me. Wọn ò fẹ́ bá mi sọ̀rọ̀, wọn láwọn ò lè sọ wáyé táwọn máa silent lórí nǹkan tí wọ́n fi allege wọn, tí ó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Ẹnì kíní sọ, ẹnì kejì sọ, ẹ tún sì ń wá video evidence. Ibo ni video evidence tí wọ́n ti sọ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń pé o báyìí ló ṣe ṣàlàlà, báyìí ló ṣe ṣàlàlà? Video evidence ẹ̀dá tàfi ń lò lẹ́nìí. Ibo ni video evidence wà wípé Ọlọ́run ọba, I mean, oh God, ẹ máa bẹ̀rù Ọlọ́run tẹ́ bá ti ń sọ̀rọ̀. Ẹ máa bẹ̀rù Ọlọ́run náà. Kí ló ń ṣe èèyàn báyìí ná? Èmi ò dé láìkí máa búyàn, ṣùgbọ́n máa sọ̀rọ̀ tó jẹ́ pé ń tàn á lọ délé àrònú àjòkò àrònú. Ibo ní video evidence wà tó ti fi ṣàlàyé fún wa pé báyìí ni, báyìí ni ànábì ṣe fẹ́ yàwó, báyìí ló ṣe ìkómọ? Video evidence dà? Ẹ bá kọ́ ọ́ lẹ̀ là ń tẹ̀lé, torí àgbà gbọ́ pẹ̀lẹ́ rí tàti rí. Èèyàn kíní kejì sọ̀rọ̀ pẹ̀lẹ́ rí yán fún ilé rí pa àwọn wà ń bẹ̀, ó ṣojú àwọn. Kí lẹ wá tún wà?
Kí lẹ̀ ń wá gangan yẹn yìí? Kí lẹ̀ ń wá? Báwo ni mi ṣe ní react sí nǹkan tí bá gbọ́ tó bá strange sí mi? Wọ́n ní ìmáàmù sọ lórí social media, sẹ́yìn náà ò gbọ́ ni tó máa ń sọ ni. Ìmáàmù á máa sọ lẹ́nu wọn pé ọmọ ìjọbẹ̀rí ti jápọ̀ àyà. Sọ̀rọ̀ gidi nìyẹn lẹ́nu ìmáàmù ìlú, kó máa lọ ọ̀rọ̀ àpárá lórí mímbàr sọ́bàlú? Ṣé torí pọ́ba yẹn jẹ́ Christian àbí kíni? Kí ló dé tẹ̀yìn èèyàn fẹ́ sòótọ́ ọ̀rọ̀ láyé yìí náà? I mean, mo máa ń gbọ́rọ̀ ń gbà mí, mo kàn máa ń wò pé sẹ́yìn èèyàn yìí ṣàbòsí náà ló fẹ́ ba ayé wa jẹ́ tó báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ò ní kí gbogbo èèyàn gba tèmi, mi ò dẹ̀ ní dandan kó everybody gbà. Kóníkálukú máa yànnà náà fúnra wọn. Alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu. Ẹgbọ́n tó bá wùn yín lọ́dọ̀ mi, ẹgbọ́n bò mí, kẹtẹ̀lé tó bá wùn yín inú ẹ̀. Ẹ nídàá tí máa bá mi sọ pé bí àwọn wà bias, ẹ fi mi àtọ́lọ́hún lẹ̀ ní ti bá ṣe ìbọ́pọ̀lọpọ̀ yín náà lẹ sọ pé ìdájọ́ òun mò ń ṣe yìí, kí ló kẹ́mi pẹ̀lú ètò rẹ̀? Kẹ́mi lèmi ṣe nìyẹn. Tí ò bá di kẹ́yìn, ẹ̀yẹn fi yẹn lẹ̀. Ẹ jẹ́ kọ́lọ́run dá gbogbo ẹ̀, kó dájọ́ gbogbo oníkàlùkù wa. Bàbá ti dọ́dọ̀ ẹ̀, ibi tó bá ti ń ṣe irú ẹ̀, ẹni tí ò belong sí family kan pẹ̀lú gbogbo tó wà nílẹ̀ yìí, evidence has shown that this is getting to be truth allegedly.